Àwọn akópa níbi ìdánilẹ́kọ̀ọ́ náà ni wọ́n wá láti àwọn iléeṣẹ́ ìròyìn gbogbo tí ó wà ní ìpínlẹ̀ Ògùn, níbi tí iléeṣẹ́ NTA pàápàá ti wà níbẹ̀ àti láti kópa níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀rọ Google AI tí à ń ṣe náà, eléyìí tó jẹ́ ọ̀nà kan gbòógì láti lè ṣe àmúlò ọgbọ́n àtọwọ́dọ́wọ́ fún lílò àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìròyìn, pàápàá àwọn akọ̀ròyìn. Adarí àjọ akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ògùn, Comrade Wálé Ọlárẹ̀wájú, ló ṣàlàyé pé bí nǹkan ṣe ń lọ báyìí ní ti ẹ̀rọ ìgbàlódé ni ó jẹ́ dandan fún àwọn akọ̀ròyìn láti mọ àwọn ẹ̀rọ tí ó lè ṣe ìrànwọ́ fún wọn nípa ti àwọn AI yìí, tó sì ṣàlàyé pé eléyìí gan yóò mú àgbéga dé bá àwọn iyàrá ìkọ ìròyìn tí ètò iṣẹ́ wọn yóò sì máa lọ gerege. Àwọn tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ níbẹ̀ ni wọ́n ṣàlàyé pé àwọn gbé ìdánilẹ́kọ̀ọ́ náà kalẹ̀ láti ṣe ìrànwọ́ fún àwọn akọ̀ròyìn láti lè ní ọgbọ́n tó kún ọgbọ́n lórí ẹ̀rọ artificial intelligence yìí, láti lè mú kí iṣẹ́ wọn túbọ̀ máa yá, kí wọ́n sì máa ṣiṣẹ́ wọn láì jẹ́ pé wọ́n tàpá sí òfin tó de àwọn iṣẹ́ wọn náà. Àwọn akópa níbẹ̀ inú wọn dùn fún ètò ìdánilẹ́kọ̀ọ́ náà, tí wọ́n sì ní ó tún ṣí ojú àwọn sí àwọn ọ̀nà mìíràn láti lè máa kọ ìròyìn lọ́nà tí yóò gúnrégé, kí wọ́n sì máa ṣe àwọn ìwádìí lọ́nà tí ó dára láì jẹ́ pé àwọn ṣe àkóbá fún ohun tí àwọn aráàlú ń fẹ́. Ètò ìdánilẹ́kọ̀ọ́ náà ni wọ́n ti ṣe ọ̀kan-ò-jọ̀kan ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn akọ̀ròyìn tó wà níbẹ̀ lórí àwọn ẹ̀rọ tí wọ́n lè lò láti lè máa ṣe ìwádìí, eléyìí tí wọ́n lè lò láti lè máa mú àgbéga dé bá iṣẹ́ ìròyìn wọn, àti àwọn ọ̀nà tí a lè gbà ṣe àkọsílẹ̀ lọ́nà tó gúnrégé àti àwọn ẹ̀rọ mìíràn tí yóò ṣe ìrànwọ́ fún àwọn akọ̀ròyìn. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.